Portable Lálọ́mí lẹ̀ ń wò níwájú yín yìí.
Má yọjú, má yọjú, má yọjú, má yọjú, má yọjú, má yọjú.
Iwájú ilé ẹjọ́ la wà. Portable sì ni wọ́n ti gbé tí wọ́n sì fi sínú mọ́tò Ìlaró tí wọ́n sì ń gbé lọ sí Correctional Center ti Ìlaró. Down, down, down.
Wọ́n ti gba ẹgbẹ́ ìgbẹ́ nítorí crowd, wọn ò lè sílẹ̀ pé mọ́tò mi gbé sí àwọn èrò yà pọ̀ jù wọn lọ, so wọ́n ṣe fìyẹn gbé lọ, wọ́n máa ń lọ sí ìjẹ́ níwájú
Ní báyìí, ilé ẹjọ́ ti dá ẹjọ́, wọ́n sì ti gba onídùúró pé kó máa lọ títí di ọjọ́ 21 oṣù kẹta ọdún 2023.
Wọ́n ti gba bẹ́ẹ̀lì, wọ́n ti bẹ́ẹ̀lì
Ẹ káàbọ̀. Portable Zazu ni ẹ wò níwájú yín yìí tí wọ́n ti gbé kúrò ní ilé ẹjọ́ tó wà ní Ifọ̀. A gbọ́ pé àwọn agbẹjọ́rò Portable wọ́n ti bá àwọn ìlànà tí adájọ́ ti gbélẹ̀ láti gba béèlì Portable, tí wọ́n sì ti parí gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe. Wọ́n ti sún ẹjọ́ náà sí 26 oṣù yìí. Ní gẹ́lẹ́ tí wọ́n gbé olórin Portable Zazu sínú mọ́tò, ṣe ni èrò tú tí wọ́n sì tẹ̀lé mọ́tò tó gbé olórin náà lọ, tí àwa náà sì gbìyànjú àti fi ojú rẹ̀ hàn. Ní báyìí, àwọn èèyàn ti kúrò ní ilé ẹjọ́ náà. Ilé ẹjọ́ Ifọ̀ tó wà ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣèdájọ́ olórin Portable látàrí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án wà lójú òpó wa ní www.bbc.com/Yorùbá. Wọ́n sì ti gbé olórin náà lọ sí Ìlàró.
Ọmọ Jésù ló mú wá náà.
Oko wo ń bẹ̀? Ilẹ̀ wo náà àwọn oko?
They didn't want him to perfect the bail conditions. They didn't want, yes, they didn't want to sign it. That was
Fún gbogbo yín tẹ́ ń béèrè ibi tí Portable wà, láti ìwádìí wa, Portable, àwọn agbẹjọ́rò Portable ṣiṣẹ́ takuntakun láti rí pé wọ́n gba béèlì Portable sílẹ̀ tí wọ́n sì rí i ṣe, ṣùgbọ́n ṣàdédé ni wọ́n kàn gbé Portable tí wọ́n sì mú kúrò nínú ilé ẹjọ́ tí ẹ rí lójú ìran yín. Ní báyìí, ọ̀kan lára àwọn agbẹjọ́rò Portable ni ẹ̀ ń wò níwájú yín.
I'm one of the counsel representing him in the court. What happened was that first the court granted him bail. The court was generous enough to grant him on very liberal terms. And so what is left is for us to perfect the conditions of the bail, and which we'll be going through in the process of doing that. I think we're 90% close to completing that process. But it appears the prison authorities couldn't wait for that to be completed, so they had to leave. They just left now. What is left for us to do is to ensure that the process is complete. Once it is completed, we will take the judge, the magistrate's order, and Then take it to the then at the correctional center, where it will then be released to us.
Can you give me a brief of what this condition was?
Well, I can't give you all of it, but it includes two sureties who must be resident within the court's jurisdiction. The counts.
For which of the counts are you
For the first charge, the first charge comprised two counts. The court granted bail and then directed that two sureties taken away, two sureties. Those two sureties wasn't within jurisdiction, within court jurisdiction. One of whom must be a relative of the defendant.
That charge, what charge?
That charge has to do with obstruction of justice and then assault on police officer, allegedly. So then after that, the court also granted bail in respect of the second charge, which comprised about three counts. I think the counts include conspiracy, assault, I forget the last two. So the court also magnanimously granted bail in respect of those counts. The conditions were similar, substantially similar to the first one, which is that two sureties. No, pardon me, for the first charge, the court said that I think God gave the bail sum, what is that, 300,000, sureties in like sum. And then for the second one, 500,000 was the bail sum, two sureties in like sum. So all in all, I think we are good. The important thing to stress here is that Mr. Habib, aka Portable, is completely innocent of all of the charges. He's innocent. There's no doubt about that. I think the police just wanted to. Well, I can't say. I can't really speak as to the motive of the police, but what is evident is that he is completely innocent of the charges and is prepared to defend himself, which is why we're here for him. So that's about it. You're welcome.
Alright sir, fún àwa ti Yorùbá, ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín?
I'm afraid I can't speak Yoruba.
Ẹ lè bá wa sọ Yorùbá. Okay. Alright, kò sí wa, ẹ ṣé gan. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu ìkan lára agbẹjọ́rò Portable. Nínú ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n sọ, ìkan lára nǹkan tí wọ́n sọ ni pé Portable ò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án, tí wọ́n sì ti gbìyànjú àti wípé wọ́n bá gbogbo àwọn ìlànà àwọn nǹkan tí wọ́n ní kán ṣe fún Portable kí wọ́n tó lè gba béèlì Portable. Ṣùgbọ́n látẹnu nǹkan tí wọ́n sọ, wọ́n tún jẹ́ kó di mímọ̀ fún wa wípé ní ìgbà tí wọ́n ń ṣe ètò àti mú gbogbo àwọn nǹkan yìí wáyé, ó ṣe bíi pé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá wọn ò fẹ́ dúró, ṣe ni wọ́n wá gbé Portable lọ. Ní ìbẹ̀rẹ̀ fídíò wa yìí, a fi hàn yín ìgbà tí Portable jáde láti inú ilé ẹjọ́ tí ó sì wọnú ọkọ̀ àwọn agbófinró tí wọ́n sì gbé e lọ. Ní báyìí, ibi tí a ó dá dé dúró, ibi tí a ó dá dé dúró ní ilé ẹjọ́ Ifọ̀ rèé. Fún ẹ̀kúnrẹ́rẹ́ gbogbo bí ẹjọ́ náà ṣe lọ,